Wọ́n ta ń bọ̀ lójú àlá, ó tají sáyé pẹ̀lú ìbẹ̀rù. Jagunjagun ni Dówà, òun gan nìtàn ìjálé lórí. Jayé láti ẹ̀ka Ọlọ́fin tẹ̀kótó àjọ ológun wọnú ìhámọ́ tí wọ́n fi Dówà sí. Jayé bi Dówà pé kó ṣàlàyé ara rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ipa tó kó nínú ẹ̀sùn ìfipágbàjọba tí wọ́n fi kàn án. Ìtàn ìdá wa padà sí ìgbà kan sẹ́yìn. Suzy, ìyàwó Dówà, wà nú oyún, ó sì ní ìṣòro àìróorun sùn. Dówà bí pé ìgbà wo ni ìṣòro ìbẹ̀rẹ̀. Suzy ní pé látìgbà tí àwọn alábàágbé wọn kejì ti kó dé báríkè ni òun ò ti rọrùn sùn. Àwọn alábàágbé tuntun yìí a máa fẹ́ràn orin, wọn a sì máa yín ẹ̀rọ amóhùndúngbẹ̀mù wọn sókè lálálá. Èyí a máa fa àìróorun sùn fún àwọn tó múlé sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn. Dówà fìbínú dìde lórí ibùsùn, ó kọrí sílé àwọn alábàágbé náà. Suzy gbá tẹ̀lé lẹ́yìn. Dówà kọ̀kùn lé àwọn alábàágbé náà. Jagunjagun Noel pẹ̀lú ìyàwó rẹ̀ Eunice jọ jáde. Dówà sọ ẹ̀dùn ọkàn rẹ̀ fún Noel, àmọ́ Noel ní pòun lẹ́tọ̀ọ́ láti ṣe bó ṣe wù òun nínú ilé òun. Báyìí ni òun àti ìyàwó rẹ̀ wọlé padà lọ. Dówà àti Suzy padà lọlé wọn pẹ̀lú ìjákulẹ̀. Nígbà ó yá, Noel pa ẹ̀rọ amóhùndúngbẹ̀mù rẹ̀, kò sì dà wọ́n láàmú mọ́. Ní alẹ́ kan náà ni Gomos, ọ̀rẹ́ Dówà, wá bẹ̀ wọ́n wò. Àwọn ọ̀rẹ́ méjì jọ yọ̀ síra wọn. Gomos ṣe ẹ̀fẹ̀ pẹ̀lú bó ṣe rí Suzy ó wà nínú oyún. Lóòrọ̀ ọjọ́ kejì, ọkọ̀ Dówà yọnu. Òbí tó jẹ́ ọ̀kan lára àwọn jagunjagun tí ìràwọ̀ rẹ̀ kéré sí ti Dówà gbìyànjú láti bá a tún un ṣe, ṣùgbọ́n pàbó ló já sí. Lẹ́yìn náà ni Gomos wa ọkọ̀ rẹ̀ délé Dówà, ó sì fi ọkọ̀ rẹ̀ gbé lọ síbi iṣẹ́. Lẹ́yìn tí wọ́n ṣíwọ́ lẹ́nu iṣẹ́, Gomos àti Dówà wà níbi ìgbafẹ́ àwọn ológun. Gomos ṣètò fún àwọn onínàbì kan wá bá wọn gbafẹ́, àmọ́ Dówà ní pé òun ò nífẹ̀ẹ́ sí rẹ̀. Gomos ní pé ọ̀gá Uwesi pé àwọn méjèèjì sí ìpàdé ní aago 1 òru. Dówà ní pé bó bá rí bẹ́ẹ̀, kóun ṣíra lọlé lọ tọ́jú ìyàwó tòun tó wà nínú oyún. Tó bá di aago 1, òun pàdé Gomos nílé ọ̀gá Uwesi. Lẹ́yìn náà la rí Dówà pẹ̀lú aya rẹ̀ Suzy nílé sinimá, àmọ́ ọkàn Dówà ò sí nínú ohun tí wọ́n ń wò. Suzy ṣàkíyèsí èyí, àmọ́ Dówà fi lọ́kàn balẹ̀ pé kò séwu. Wọ́n ṣetán ní sinimá, wọ́n ń darí lọlé. Ọkọ̀ Dówà tún yọnu nígbà tí wọ́n ti fẹ́ súnmọ́lé. Báyìí ni Suzy fẹsẹ̀ rìn lọlé, àmọ́ Dówà dúró ti ọkọ rẹ̀ láti gbìyànjú àti tún un ṣe. Bí Suzy ṣe délé, ó pàdé bàbá rẹ̀ pẹ̀lú àbúrò rẹ̀ Ikenna lẹ́nu ọ̀nà ilé rẹ̀. Suzy kí bàbá rẹ̀, àmọ́ bàbá rẹ̀ dá lóhùn pé òun ò fọwọ́ sí bó ṣe fẹ́ ẹlẹ́yà mìíràn yàtọ̀ sí ẹ̀yà tàwọn. Àmọ́ Suzy fárígá, ó kọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu, ó ní pé ìfẹ́ gborí ohun gbogbo. Ikenna, èèyàn àbúrò Suzy, gbè lẹ́yìn bàbá wọn. Dówà wọlé wá, ó bá wọn lórí àríyànjiyàn yìí. Ó sọ fún bàbá Suzy pẹ̀lú àbúrò rẹ̀ pé kí wọ́n jáde nínú ilé òun. Ó jọ bí ẹni pé Dówà ò mọ̀ kúrò lánàá. Bí bàbá Suzy ṣe ń jáde, ó sọ fún ọmọ rẹ̀ Suzy yóò gé ìka àbámọ̀ jẹ lórí ìgbésẹ̀ tó gùn léyìí. Inú Suzy bàjẹ́ sí ìhà tí Dówà kọ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀, àmọ́ Dówà bẹ̀ pé kí ó má bínú, póun ó tún àárín yẹn ṣe. Láago 1 òru, Noel, Gomos pẹ̀lú ọ̀gágun Waze jọ wà papọ̀, wọ́n sì jọ ń ṣe ìpàdé. Ní ìlàmọ̀ pé lájọ rí ìpàdé tí ọ̀gágun Waze pè ní bí wọ́n ṣe máa fi ipá gbàjọba. Nígbà tí Dówà ó fi débi ìpàdé yìí, Gomos sọ fún Dówà ìdí tí ọ̀gágun Waze fi pe ìpàdé náà. Ọ̀rọ̀ náà ká Dówà láyà. Lọ́gán ló fèsì pé òun ò ní bá wọn kópa nínú ìfìtẹ̀gbàjọba. Ìyàlẹ́nu ló jẹ́ fún Dówà nígbà tí Gomos yọ ìbọn tì í. Báyìí ni Gomos béèrè káàdì ìdánimọ̀ Dówà. Dówà dá lóhùn pé kò sí lọ́wọ́ òun. Dówà ká ọwọ́ rẹ̀ sókè, ó sì fi ọgbọ́n pa iná yàrá tí wọ́n wà. Ó jà fitafita bọ́ lọ́wọ́ Gomos, ó sì sá jáde kúrò nínú yàrá tí wọ́n jọ wà. Dówà padà sílé pẹ̀lú àpá lórí. Suzy béèrè pé kí ló ṣe é lórí. Dówà sọ fún Suzy pé ìfarapa kékeré kan ni. Kílẹ̀ tó mọ́, Dówà daṣọ bo fèrèsé ilé rẹ̀, ó tọ́jú káàdì ìdánimọ̀ rẹ̀ sábẹ́ ibùsùn rẹ̀. Lówùúrọ̀ ọjọ́ kejì, Dówà ṣetán láti lọ síbi iṣẹ́. Suzy sọ fún ọkọ rẹ̀ pé òun ṣàkíyèsí pé ìhùwàsí rẹ̀ yàtọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Àmọ́ Dówà sọ fún aya rẹ̀ pé kó má ṣèyọnu. Noel wọnú ọkọ rẹ̀, ó sì fojú burúkú wo Dówà bí ó ṣe ń lọ. Ọ̀gágun Ìwéèsì dé síbi iṣẹ́, ó ṣe àbẹ̀wò sí àwọn ológun tó dúró wámú láti yẹ ẹ sí. Lẹ́yìn náà la rí Dówà níbi tó ti ń wá àtúnṣe sí ọkọ rẹ̀ tó dẹnu kọlẹ̀ lọ́nà. Nígbà ó yá, Suzy lọ sílé àbúrò rẹ̀ Ikenna láti lọ ṣàbẹ̀wò sí bàbá rẹ̀, àmọ́ Ikenna sọ pé bàbá wọn ti padà lọ sílùú wọn. Lẹ́yìn èyí, a rí Gomos níbi tí ti ń gẹrun rẹ̀ lọ́dọ̀ onígbàjámọ̀. Kò pẹ́ ní àbúrò Suzy, Ikenna, wá wá síbẹ̀. Gomos jáde sí Ikenna, àwọn méjèèjì sì jọ sọ̀rọ̀ ní gbòǹkẹ́lẹ́. Bí a ṣe mọ̀ tẹ́lẹ̀ pé ọkọ̀ Dówà ń dà láàmú, ó pa ọkọ̀ náà tì, ó fẹsẹ̀ rìn lọ síbi iṣẹ́. Lọ́gán tó débẹ̀, ọ́fíìsì ọ̀gágun Ìwéèsì ni ó gbà lọ. Dówà ò tí ì fi gbogbo ara gbàgbọ́ pé ọ̀gágun Ìwéèsì lọ́wọ́ sí fífipá gbàjọba. Ìwéèsì wà lórí ìpè nígbà tí Dówà wọlé tọ̀ wá. Dówà gbọ́ àṣàmọ̀ ọ̀rọ̀ kan lẹ́nu ọ̀gágun Ìwéèsì tó wà lórí ìpè. Àṣàmọ̀ ọ̀rọ̀ igan gẹ́lẹ́ ni Gomos pè nígbà tí tó kojú ìbọn kò Dówà. Báyìí ni àmì ara sọ Dówà. Ó sọ fún ọ̀gá Ìwéèsì pé òun kọ̀ wá kí ni. Ó yíṣẹ̀ padà, ó sì jáde nínú ọ́fíìsì náà. Lọ́gán tó jáde ní ọ̀gágun Ìwéèsì náà pàṣẹ fún àwọn jagunjagun tó wà pẹ̀lú rẹ̀ Wọn gbọ́dọ̀ jẹ́ kí Dówà jáde kúrò ní báríkì láàyè, látàrí pé ó ti gbọ́ ń pa ìfipágbàjọba tí àwọn fẹ́ gùn lé, àmọ́ kò fọwọ́ sí i. Dówà náà ṣàkíyèsí pé wọ́n ti ń tọpasẹ̀ òun nínú báríkì. Ó ṣíra pé Òbí, ọmọ ogun tó wà lábẹ́ rẹ̀, ó rán níṣẹ́ pé kó bá òun bu omi wá sídìí ọkọ̀ tòun. Lẹ́yìn èyí la rí Suzy níbi tó ti dáná fún ọkọ rẹ̀, tí sì ń retí rẹ̀ kó darí wálé láti wá jẹun. Lẹ́yìn náà a rí Òbí níbi tó ti gbé omi wá sídìí ọkọ̀ Dówà. Dówà gba omi lọ́wọ́ rẹ̀, ó fún un ní ìwé pélébé kan pé kí ó lọ fún ìyàwó tòun nílé. Dówà wọnú ọkọ̀, ó sì wa ọkọ̀ lọ. Lẹ́yìn náà la rí àbúrò Suzy, Ikenna, tó wá wá sí ilé. Dówà wa ọkọ̀ rẹ̀ lọ sí ẹnu ibodè báríkè. Ó parọ́ fún àwọn aṣọ́bodè pé òun fẹ́ wa ọkọ̀ òun jáde láti lọ tún un ṣe. Bí àwọn aṣọ́bodè ṣe fẹ́ ṣí ibodè fún Dówà, jagunjagun Jubrili láti ọwọ́ ẹ̀yìn ké lóhùn rárá: "Ẹ ṣébodè yẹn!" Àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè sì ṣẹ́nà bodè padà. Jubrili sọ fún Dówà pé ọ̀gágun Wéèsì ń pè ní ọ́fíìsì rẹ̀. Dówà sọ fún Jubrili pé òun ó gbé ọkọ̀ tòun tẹ̀lé lẹ́yìn. Jubrili ní pé kóun béèrè lọ́wọ́ ọ̀gágun Wéèsì bóyá ó fọwọ́ sí i. Níbi tí ó ti ń ṣèyí, Dówà sálọmọ́ lọ́wọ́. Lọ́gán ni Jubrili náà bọ́ sọ́kọ̀, ó sì ń wá Dówà kiri. Báyìí la rí Dówà níbi tó ti ń wọkọ̀ rẹ̀ ká báríkì, ó sì ń wọ́nà àti mórí bọ́. Nínú ìlà ìlò ìlò ti pàdé Òbí. Ó sọ fún Òbí pé kó wá ọ̀nà kanà láti mú ìyàwó tòun Suzy kúrò nínú ọgbà báríkì náà. Lẹ́yìn náà làwọn Jùbìrìlì wakọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ Òbí níbi tí ti ń wa kẹ̀kẹ́ rẹ̀ lọ sílé Dówà. Jùbìrìlì wo Òbí tìfura tìfura. Bí Dówà ṣe ń lọ, kò pẹ́ kó jìnnà, ọkọ̀ Dówà tún dẹnu kọlẹ̀ bí ti máa ń ṣe. Èyí mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn Dówà pátápátá. Ẹnu èyí ni àwọn Jùbìrìlì ká mọ́, ló sì jọ̀wọ́ ara rẹ̀ fún Jùbìrìlì. Lẹ́yìn náà la rí Kẹ́nà níbi títí ń bá Suzy sọ àjọyépọ̀ pé kó gbà sí bàbá wọn lẹ́nu, kó sì má fẹ́ Dówà mọ́, nítorí kì í ṣe ọmọ ẹ̀yà tàwọn. Ọ̀rọ̀ tí Kẹ́nà ń sọ bí Suzy nínú, ó sì fi ìbínú jáde kúrò nínú ilé, ó lọ́ọ́ jókòó síwájú ilé wọn. Àṣé tí Suzy ṣe gan-an ní Kẹ́nà ń fẹ́. Àṣé nígbà tí Kẹ́nà lọ bá Gómọ̀sì nílé onígbàjámọ̀, iṣẹ́ tí Gómọ̀sì gbé fún un ni pé kó lo ọgbọ́n àrékérekè láti wá bí ó ṣe máa mú káàdì ìdánimọ̀ Dówà jáde kúrò nínú ilé rẹ̀, kó sì wá mú un fún òun. Bí Jùbìrìlì ṣe ń darí padà lọ sí ọ́fíìsì ọ̀gágun Uwais pẹ̀lú Dówà nínú ọkọ̀ rẹ̀, àwọn aláyẹyẹ kan ń jó lọ lójú òpópónà, wọ́n sì fa súnkẹrẹ fàkẹrẹ tí ọkọ̀ Jùbìrìlì ò fi lè lọ geere. Èyí fún Dówà ní àǹfààní láti sá jáde kúrò nínú ọkọ̀ náà, ó sì rápálá wọ àárín àwọn aláyẹyẹ. Jùbìrìlì bọ́lẹ̀ nínú ọkọ̀, ó sì ń wá Dówà kiri láàrin àwọn èrò, àmọ́ kò rí mú. Báyìí ni Jùbìrìlì wọnú ọkọ̀ rẹ̀ padà, ó kọrí sílé Dówà. Bí Òbí ṣe ń déwájú ilé Dówà tí sì ń wo Suzy lọ́ọ̀kan kó tó jíṣẹ́ tí Dówà rán fún Suzy, Jùbìrìlì wọ ọkọ̀ dé, wọ́n sì gbé Òbí ní ìfọ̀nàfọ̀sù kúrò ní agbègbè náà. Àmọ́ gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ò tiẹ̀ yé Suzy. Kò pẹ́ ẹ̀ ní Dówà dé sílé rẹ̀, ó báyàwó rẹ̀ níwájú ilé. Suzy gbé ìbínú kò Dówà, kò sì ṣetán láti gbọ́ àlàyé tí Dówà fẹ́ ṣe fún un. Bí Dówà ṣe wọnú ilé lọ, ó rí Kẹ́nà lẹ́nu ọ̀nà àbájáde yàrá rẹ̀. Dówà kanra mọ́ Kẹ́nà, ó bí Kẹ́nà pé kí ni ń ṣe nínú yàrá òun. Báyìí ní Kẹ́nà sá jáde. Sarah sọ fún Dówà pé òun ti ṣàkíyèsí pé kò náání, kò sì fẹ́ràn kankan lára àwọn mọ̀lẹ́bí òun. Nídìí èyí, òun fẹ́ ìyapa láàrin àwọn méjèèjì. Ó sì fìbínú jáde kúrò nílé náà. Nígbà tí yóò fi di ọjọ́ kejì, Gómọ̀sì ṣekú pa olórí orílẹ̀-èdè nígbà tí olórí náà ń darí padà bọ̀ láti mọ́ṣáláṣí. Noel Jubrili wà papọ̀ pẹ̀lú ọ̀gágun Uwais nígbà tí ìròyìn ikú olórí orílẹ̀-èdè kàn sí wọn. Inú gbogbo wọn dùn, wọ́n sì jọ yọ̀ mọ́ra wọn. Nígbà tí Dówà gbọ́ ìròyìn yìí, inú rẹ̀ bàjẹ́. Ó mọ̀ pé iṣẹ́ ọwọ́ Gómọ̀sì àti àwọn tí òun mọ̀ ni. Lẹ́yìn náà la rí Noel pẹ̀lú Eunice ìyàwó rẹ̀ níbi tí wọ́n ti jọ ń ṣe àjọyọ̀ pẹ̀lú ara wọn nínú ilé látàrí ikú olórí orílẹ̀-èdè náà. Àmọ́ láìpẹ́, Noel gba ìpè kan. Bí ó ṣe gbé ìpè, ayọ̀ rẹ̀ di ìbànújẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbìmọ̀ tó ga jùlọ nínú ikọ̀ jagunjagun ti ń fi ọwọ́ ṣìkú òfin mú gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú olórí orílẹ̀-èdè náà àti ìgbésẹ̀ ìfipágbàjọba. Ká tó wí ká tó fọ̀, àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun ti rọ̀gbà yí ilé inú ẹ̀ka, wọ́n sì fi ọwọ́ ṣìkú òfin mú jáde kúrò nílé náà, wọ́n mú un lọ. Suzy bẹ̀rẹ̀ sí ní rọbí. Dówà jáde síta láti wá ìrànwọ́ ní ẹ̀ṣọ́ àwọn ọmọ ogun rá òun náà gbà. Báyìí ni a padà sí ibi tí ìtàn ti bẹ̀rẹ̀. Jayé yayọ̀ ọmọ fún Dówà. Ó sọ fún pé ìyàwó rẹ̀ Suzy ti bímọ. Dówà bẹ̀bẹ̀ kí Jayé fún òun láyè láti lọ fojú kan ìyàwó òun àti ọmọ òun, àmọ́ Jayé kọ̀. Lẹ́yìn náà la rí Suzy níbi tó ti ń ronú nípa ipò tí ọkọ rẹ̀ wà. Àmọ́ alábàágbé rẹ̀ tó dúró tì í sọ fún un pé kó fi ọkàn rẹ̀ balẹ̀, bí ọkọ rẹ̀ ò bá sí lára àwọn tó fẹ́ fi ìtẹ̀ gbàjọba, lẹ́yìn ìwádìí wọn ò fi sílẹ̀, yóò sì padà wá sílé. Lẹ́yìn náà Jayé béèrè káàdì ìdánimọ̀ Dówà lọ́wọ́ rẹ̀. Dówà ní pé káàdì náà ń bẹ nílé. Jayé tẹ̀lé Dówà lọ sílé rẹ̀, àmọ́ bí Dówà ṣe túlé tó, kò Rí káàdì ìdánimọ̀ náà. Jayé dá Dówà padà sínú ìhámọ́ pẹ̀lú ìgbàgbọ́ pé lóòótọ́ Dówà wà lára àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba. Ó sì ti fún àwọn adarí ọlọ́tẹ̀ náà ní káàdì ìdánimọ̀ rẹ̀. Suzy padà sílé pẹ̀lú ọmọ rẹ̀. Àwọn jagunjagun ti rọ̀gbà yílé rẹ̀ ká. Eunice súnmọ́, ó sì ràn lọ́wọ́ láti mú un wọlé lọ. Nígbà ó yá, Suzy ń túnlé rẹ̀ tò lọ́wọ́. Ó rí káàdì ìdánimọ̀ Dówà, ó sì bá a tọ́jú ẹ̀ láì mọ̀ pé àti wà láyé Dówà rọ̀ mọ́ káàdì ìdánimọ̀ rẹ̀. Lẹ́yìn náà ní Ikenna wọlé wá láti wá ṣe àjọyọ̀ ọmọ pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀. Àmọ́ jagunjagun pa á láṣẹ fún Ikenna pé kò gbọdọ̀ jáde mọ́ nínú ilé náà. Jayé wá fi ọ̀rọ̀ lọ Suzy wò bóyá ó mọ̀ nípa bí ọkọ rẹ̀ ṣe bá àwọn tó kù fẹ́ fìtẹ̀ gbàjọba. Àmọ́ Suzy sẹ́kanlẹ̀. Báyìí ni Jayé fi àwòrán kan rán Suzy. Ó ní pé Dówà ti ní ìyàwó mìíràn síbòmíì tó sì ti bímọ fún un. Ó ní láìpẹ́ láì jìnnà, Dówà ó pa Suzy tì sẹ́gbẹ́ kan, yóò sì lọ bá ìyàwó àtàwọn ọmọ rẹ̀ tí ń fi pamọ́ fún Suzy. Ọ̀rọ̀ yìí dùn Suzy pẹ̀lú omijé lójú. Ó ní pé òun ò lè jẹ́rìí fún Dówà mọ́ bóyá ó wà lára àwọn tó fẹ́ fìtẹ̀ gbàjọba àbí kò sí lára wọn. Lẹ́yìn èyí, ọkọ̀ kan dé síwájú ilé Suzy. Angela bọ́lẹ̀ nínú ọkọ̀ náà. Arábìnrin ló wà nínú àwòrán tí Jayé fi hàn Suzy. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Suzy ní ìgbàgbọ́ pé ìyàwó Dówà ló dé yìí, láì mọ̀ pé àbúrò Dówà ni Angela jẹ́. Suzy ń pariwo mọ́ Angela lọ́wọ́ pé kó kúrò nílé tòun. Báyìí ni ọkọ̀ àwọn jagunjagun mìíràn dé, wọ́n sì wọ́ Nkena jáde, wọ́n wọ́ sínú ọkọ̀, wọ́n gbé e lọ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò yé Suzy mọ́, ọkàn rẹ̀ pòrúurú. Báyìí ni Angela ṣàlàyé fún bí òun ṣe jẹ́ pé àbúrò Dówà ni òun. Dówà ẹ̀gbọ́n tòun ló sì ní pé kí òun wá tọ́jú rẹ̀ nítorí pé ó ṣẹ̀ bímọ. Báyìí ni iye Suzy sọ. Ó mọ̀ pé Jayé fi ẹ̀tàn jẹ́ kí òun parọ́ mọ́ ọkọ tòun ni. Inú rẹ̀ sì bàjẹ́. Lẹ́yìn èyí la rí Suzy níbi tí ó ti lọ bá arábìnrin kan tó ràn lọ́wọ́ nígbà tí ó bímọ. Ó ní kí arábìnrin gba òun nímọ̀ràn ohun tí òun lè ṣe láti lè gba Dówà kalẹ̀ nínú ìhámọ́ tí ó wà. Arábìnrin náà dá lóhùn pé níwọ̀n ìgbà tó ti jẹ́ ẹ̀sùn ìfipágbàjọba ni wọ́n fi kan Dówà. Ó ní ohun tó kéré jùlọ bíi káàdì ìdánimọ̀ lè ran ọkọ rẹ̀ lọ́wọ́, ó sì lè ṣe àkóbá fún un tó bá ti wà pẹ̀lú àwọn tó fẹ́ fìtẹ̀ gbàjọba. Àmọ́ bí káàdì náà bá ṣì wà nílé, kí Suzy lọ mú fún àwọn tó ń ṣe ìwádìí nípa ẹ̀sùn tí wọ́n fi kan ọkọ rẹ̀. Èyí yóò dúró bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó pé Dówà kò sí lára àwọn tó fẹ́ fìtẹ̀ gbàjọba. Lọ́gán ni Suzy mú káàdì ìdánimọ̀ Dówà lọ sí ọ́fíìsì àwọn tó ń ṣiṣẹ́ ìwádìí. Ó mú fún Jayé. Jayé gbà lọ́wọ́ sì ní pé kó máa lọ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìgbìmọ̀ tó ga jùlọ nínú ikọ̀ àwọn jagunjagun dájọ́ ikú fún jagunjagun 32 tó kópa nínú ètò ìfipágbàjọba àti dídá ẹ̀mí olórí ìjọba náà légbodò lọ́jọ́ tí wọ́n fẹ́ fi ẹ̀yìn àwọn ọlọ́tẹ̀ etí àgbá. Suzy fìbẹ̀rù bojo lọ sójúde náà, àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún pé ọkọ rẹ̀ Dówà ò sí láàrin wọn. Lẹ́yìn náà ni Suzy padà sílé. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò yé òun àti àbúrò Dówà Angela, àmọ́ wọ́n ní ìrètí pẹ̀lú ìgbàgbọ́ pé Dówà yóò bọ́ nínú ìṣòro tó dojúkọ. Ẹnu èyí ni wọ́n wà ní Dówà wọlé wá. Ìgbìmọ̀ ìwádìí nínú ikọ̀ jagunjagun ti fìdí rẹ̀ múlẹ̀ pé Dówà ò sí lára àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba. Wọ́n ní kí Dówà máa lọ láyọ̀ àtàlàáfíà. Dówà àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ sì yọ̀ mọ́ra wọn. Ìdùnnú ṣubú layọ̀ fún wọn. Àmọ́ o, àjọ àwọn ológun ti yọ Dówà kúrò nínú iṣẹ́ jagunjagun. Ìtàn yìí sì parí síbi tí Dówà pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀ ti kó ẹrù wọn jáde kúrò ní bárékè tí wọ́n sì ń gboko bòmíì lọ.
Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.